Jẹ́nẹ́sísì orí 22. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò, ó sì wí fún un pé, Ábúráhámù! Òun sì dáhùn pé, Èmi nìyí. Ó sì wí fún un pé, Mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Mòríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi ó sọ fún ọ. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀, àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ní ijọ́ kẹta, Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó rí ibẹ̀ náà lí òkèèrè. Ábúráhámù sì wí fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, Ẹ̀yin jókòó níhìn-ín pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún nì, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Ábúráhámù sì mú igi ẹbọ sísun náà, ó sì dì í ru Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná lé ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì wí fún Ábúráhámù bàbá rẹ̀, ó sì wí pé, Bàbá mi. Òun sì wí pé, Èmi nìyí ọmọ mi. Òun sì wí pé, Wo iná òun igi, ṣùgbọ́n níbo li ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Ábúráhámù sì wí pé, Ọmọ mi, Ọlọ́run tìkálára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ li àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Ábúráhámù sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì to igi réré, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dá a búlẹ̀ lí orí pẹpẹ lórí igi náà. Ábúráhámù sì nawọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dúńbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá, ó sì wí pé, Ábúráhámù, Ábúráhámù! Ó sì dáhùn pé, Èmi nìyí. Ó sì wí pé, Má ṣe fọwọ́ kan ọmọdé nì, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, nígbà tí ìwọ kò ti dù mí lí ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó wò, sì kíyèsi lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtírí. Ábúráhámù sì lọ, ó mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Ábúráhámù sì pe orúkọ ibẹ̀ náà ní Jèhófà-Jírè, bí a ti ń wí títí di òní yìí, lí òkè Olúwa li a ó gbé rí i. Áńgẹ́lì Olúwa sì kọ sí Ábúráhámù láti ọ̀run wá lẹ́rìnkejì, ó sì wí pé, Èmi tìkálára mi ni mo fi búra, li Olúwa wí, nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, tí ìwọ kò sì dù mí lé ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo, pé ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbísí èmi ó mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ ni yóò sì ní ẹnu bodè àwọn ọ̀tá wọn, àti nínú irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Ábúráhámù sì padà tọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ lọ, wọ́n sì dìde, wọ́n sì jùmọ̀ lọ sí Beeriṣeba. Ábúráhámù sì jókòó ní Beeriṣeba. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí li a sọ fún Ábúráhámù pé, kíyèsi i, Mílkà òun pẹ̀lú sì ti bímọ fún Náhórì arákùnrin rẹ̀, Húsì àkọ́bí rẹ̀, àti Búsì arákùnrin rẹ̀, àti Kemueli baba Árámù, Àti Kesedi, àti Haṣo, àti Pildaṣi, àti Jidlafu, àti Betueli. Betueli sì bí Rebeka. Àwọn mẹ́jọ yìí ni Milka bí fún Nahori arákùnrin Abrahamu, àti àlè rẹ̀, orúkọ ẹni tí í jẹ́ Reuma. Òun pẹ̀lú sì bí Teba, àti Gahamu, àti Tahaṣi, àti Maaka.